Morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. This is going to be a very quick one. You know the drills. Click on that subscribe button. Don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. This is a Yoruba and English channel, so mo máa mix ẹ̀ papọ̀ ni. Thank you so much, guys, for joining me. Don't forget to follow our two other channels, History with Arewa and Intimacy with Arewa. For any advert, support, donation, or for any discussion, gossip, amebo whatsoever, my contact is going to be down below in the description box, and I'm going to leave it lying around in the comment section area. Thank you so much, guys. This is going to be a very quick one. I want to quickly address something. I saw this Ologundudu's video, the fourth one that I just did, and I want to say something about it. But before I jump into that, I want to say something. A lot of people have been calling me, Arewa, ó tiẹ̀ dá sí gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí o, kìíní o, àwọn o, ìgbà o, ìgbà o. Mo kàn ń rẹ́rìn ni pé àsìkò ọ̀rọ̀ ò tí tó. Tèmi bá ní kémi dá sí ní ìsìn yìí o, tá bá tún ní ká sọ̀rọ̀ ní ìsìn, ó lè máa jẹ́ pé bóyá assassin ló máa ní kó wá lọ pààyàn mọ́lé ní ìsìn, torí èyí tá a sọ lọ́jọ́ kìíní àná, ọlọ́pàá ló fi ń léèyàn káàkiri. You will think it's only the government that misuse power or because they have money, this and that. Your role model celebrities are in the same WhatsApp group doing that. Kẹwàá bí Ọlọ́run ṣe ń ṣe nǹkan o. Èyí tá a sọ lọ́jọ́ kìíní àná tó ń fọlọ́pàá máa múyàn káàkiri. At the end of the day, ṣe bẹ́ni tó lọ́rọ̀ fúnra rẹ̀ tí wá bọ́ta, ó tún wá sọ ọ́. Ẹ wá wo bí Ọlọ́run ṣe vindicate mi báyìí. At the end of the day. Anyways, ọ̀rọ̀ ò tí tó, ọ̀rọ̀ ò tí tó sọ. Tọ́rọ̀ bá tó sọ, ṣe mọ̀ pé gbogbo ìtàn bára wọn ṣe yẹn, wọ́n kàn bára wọn ṣeré ọmọdé ni. Táwa bá ní káwa sọ báyìí, gbogbo bó ṣe ṣẹlẹ̀ gan-an, torí àwọn kan ò tiẹ̀ mọ genesis ọ̀rọ̀ gan. Àwọn tó sì sọ yẹn, àwọn yẹn kàn ń gé lórí ni. Tèmi bá ní kémi sọ, ẹ mọ̀ pé àwa máa ń sọ òótọ́ ọ̀rọ̀ délẹ̀ ni, á dẹ̀ mú ọgbọ́n táwa bá fẹ́ mú nú ẹ̀. Àwọn yẹn, ọ̀rọ̀ òtítọ́ sọ, tó bá yẹ, ẹ má worry, tí gbogbo ariwo bá délẹ̀ làwa ṣẹ̀ máa bẹ̀rẹ̀ tiwa. Ẹ jẹ́ kí a sì máa wo bó ṣe ń lọ ná. A lot of people were like, "Oh, why did Toyin speak up with Mama Esabod?" And I'm like, well, she would, because ó lè máa rò wípé àgbàlagbà ni màmá yìí nà ó. Tó bá tẹ̀lé pé bí wọ́n wá ro ẹjọ́ mi fún màmá pé bóyá mo ṣe nǹkan kan, at least màmá ṣáà máa ṣe kí ni, wọ́n ti hear from me first before the reaction. Okay, tákà wá ní pé wọn ò hear from me, fine. Èmi ọ̀rọ̀ mi ṣáà ni wọ́n wá rò. Tẹ́ bá tẹ̀ máa bú anybody, ò ṣépè fún anybody, èmi nìkan ló yẹ kẹ́ máa ṣépè fún, kò ń ṣe ọkọ mi, kò ń ṣe ọmọ mi, torí fẹ̀kàntẹ́lẹ̀ náà kò ṣe pé bóyá Tóyìn fúnra rẹ̀ bóyá ó ń ṣépè fún ọmọ ọlọ́mọ àbò ń ṣépè fún ọkọ ọlọ́kọ. So àti wípé gan sef, ọmọ Ìbàdàn sí Ìbàdàn ni. So but at the end of the day, Ọlọ́run ti parí gbogbo ẹ̀. Ọmọ ti bẹ̀ ìyá, ìyá náà ti bẹ̀ ọmọ, ọ̀rọ̀ ti parí, ó ti settle. A dúpẹ́ fọlọ́run ní orí tìyẹn. A dúpẹ́ fún Ọlọ́run lórí ẹ̀. Kò sí anybody náà tó lè gbà á kó máa ṣépè fún ọmọ ènìyàn àti ọkọ ènìyàn. Based on the fact pé níwọ̀ fúnra rẹ̀ tó ń ṣépè fún ọmọ àtọkọ ẹ̀, o ò ṣépè fún èèyàn kankan náà, o ò ṣépè fún ọmọ ọlọ́mọ, o ò ṣépè fún ọkọ lọ́kọ. So àti wípé gan tó tún wá ń come from àgbàlagbà tí o mọ̀ tó jẹ́ pé ọmọ Ìbàdàn kan náà nìyí, tó lè jẹ́ pé ọmọ ló jẹ́ sí. Do you understand? So that reaction is expected. It's expected. But at the end of the day, ó já sọpẹ́ náà ni. It ended well. Ológun dúdú ń tiẹ̀. Ṣe ní lórí àwọn ọ̀rọ̀ tó kù, ẹ má worry. Genesis amú bó tiẹ̀ jẹ́ wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ti inner campus SMC, ó yé yín, mo ṣáà ti já gbogbo yín sí bó ṣe ń lọ. Genesis ọ̀rọ̀ gan, àwọn èèyàn kan tiẹ̀ get ẹ̀ gan. Àwọn tó dẹ̀ tí tó jẹ́ pé it's a bad thing kéèyàn máa wà paranoid o, kéèyàn wà delusion. It's a mental illness that we all need to be educated about.
That we all need to be educated about. Who knows gan three fẹ̀kàntẹ́lẹ̀. I think there's apps for everything. Maybe we'll ask Mama Esabod tí àgbo paranoid bá wà. That's a very good one. It's a very good. I was surprised the other day tí mo sọ pé there's actually an àgbo for àwọn tó ń fagbó, which is, honestly, I was amazed pé nǹkan bẹ́ẹ̀ yẹn tiẹ̀ wà. Anyways, Ológun Dúdú bá ń sọ̀rọ̀ nípa Bàbá Ìjẹ̀ṣà pé òun pé lọ́ọ̀yà tó ń represent Bàbá Ìjẹ̀ṣà tó jẹ́ woman rights activist, ó sọ wípé kinní kan, ó tún bẹ̀rẹ̀ sí ní bú lọ́ọ̀yà yẹn. Mo wá wò pé, ah ah, this same lawyer that was the one that is a woman rights activist, at the same time this same lawyer is the one that has been fighting this case. Is this same lawyer, is his voice or his work that made the magistrate even grant Baba Ijesha bail in the first place? So how can Ológundudu be actually be abusing this man? Kó má yẹ pé bóyá ìdí gan ti ń di àwọn tó advocate fún Bàbá Ìjẹ̀ṣà lèmi tún rí yẹn sí o. Ẹ lórí ti Ìyábọ̀ Òjó pé òun àti Fathia nǹkan kan pa ẹ, ó fàjà láàrin wọn. Ẹ Ìyábọ̀ Òjó ló pe federal àbí ó pe kinní kan tó ń ṣe tí fún Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ ìgbà o. Ẹ jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìjà Fathia, ẹ jẹ́ ń já yín sí, torí Ológun Dúdú gan ó misinformation pọ̀ nú àwọn ọ̀rọ̀ ẹ̀ gan gbà míì. Ọmọkùnrin kan wà tí ó ń jẹ́ tó ń pè ní Aṣíwájú Istanbul. Aṣíwájú Istanbul, ọmọ kékeré ni tó dẹ̀ ti tó yẹ pé is a married boy, guy, let me say guy, torí ọmọ kékeré ló jẹ́ sí ìyẹn àǹtí Ìyábọ̀ àti àǹtí Fathia fúnra wọn. So but àǹtí Ìyábọ̀ ló wà pẹ̀lú ọkùnrin yìí, ṣóyé yín? Wọn náà ọmọ kékeré tóun náà ń tẹ oyè yín. Wọ́n wá ní pé some years back o, yẹn àǹtí Ìyábọ̀ mú àǹtí Fathia lọ sí Turkey láti lọ celebrate birthday àǹtí Fathia. At the same time, àǹtí Ìyábọ̀ náà wá fún ẹ̀kan tẹ́lẹ̀ náà, àwọn náà ṣe, wọ́n ní wọ́n ṣe surgery, bóyá ìdí náà ṣe mi tẹ̀mí nǹkan tán ni wọ́n ṣe. Tẹ́ bá rántí some nígbà yẹn tó jẹ́ pé story kan leak tó ń sọ wípé àǹtí Ìyábọ̀ wà ní coma ní Turkey. Well, it happens pé wọ́n ní àǹtí Fathia ní ó leak story yẹn sí to the press, to the media ní ìgbà náà. And to add salt to injury, àǹtí Ìyábọ̀ àti ọkùnrin yẹn, ìyẹn ọmọ Aṣíwájú Istanbul yẹn, wọ́n sí together mọ́, they are no more together, but bọ̀bọ́ yẹn sì ń dig ìyẹn àǹtí Fathia. Then at the end of the day, àǹtí Fathia fẹ́ ṣe, bọ̀bọ́ yẹn ní lounge, but even this lounge, it is even Aunty Iyabo that named the lounge for him, based on that she too has a lounge. So she put the guy through in that job, abi that organ, abi that business, so to say. So it turns out that since Aunty Iyabo is no more with the guy, I think she does not expect Aunty Fathia to now gbé àpótí láti jókòó tì í. So ó wá get to know pé Aunty Fathia want to celebrate her birthday. The guy, the Aṣíwájú Istanbul, want to sponsor it to do Aunty Fathia's birthday. The thing got to Aunty Iyabo. Aunty Iyabo now decided to host birthday for Fathia, the estranged husband of Aunty Fathia, ìyẹn Saheed Balogun. We all know that Saheed Balogun and Aunty Fathia share the same birthday. So wọ́n wá fẹ́ ṣe pé two gé four, eléyìí ó lọ ṣe birthday fún eléyìí, èmi náà máa ṣe birthday fún eléyìí, to get back at Aunty Fathia. Nǹkan tó fàjà wọn nìyẹn. And again, Ológun Dúdú, if you can be speaking to Baba Ijesha or to all those of you that actually that are treating this Baba Ijesha case, advocating, I'm not advocating for him, I'm not really following up on the matter. I like I said earlier, ó dìgbà tí main character bá jáde tó bá sọ̀rọ̀ kémi tó wá bọ́ sí ọ̀rọ̀ yẹn again. So gbogbo information tó wà lọ́wọ́ mi, mo sì mú gbogbo ẹ̀ dání, mo sì kó yẹn síbì kan náà. Tí main character, mò ń retí kí main character sọ ọ̀rọ̀ jáde kémi tó continue lórí ọ̀rọ̀ náà. If you can be speaking, so that means Baba Ijesha, bí àwọn jẹ́ kó ní access láti máa call or speak or something. Why don't you ask him, invest that time to ask him exactly what is delaying, since you say we all that want to release there, but you say they've not released him. So what exactly are they holding on to tó ń ṣe fi release there? Focus on that and let the public know how to, or those of you that are Advocating for him needs to come into it rather than spending your time, Ìyábọ̀ Òjó, Sanwó-Olú o, ó fẹ́ Sanwó-Olú, kò fẹ́ Sanwó-Olú mọ́, ó ṣe kinní kan, ó ṣe gbá, ó ṣàgbọ̀n, ṣe kinní kan. All those ones are just ó pe ok matter yẹn kó ti kúrò lọ́wọ́ Sanwó-Olú, ó ti kúrò lọ́wọ́ kinní kan kinní kan. Fathia ló pe federal. If anybody is gonna call federal, Àǹtí Ìyábọ̀ ò lẹ́nu débẹ̀. Tí ẹni nínú àwọn gbogbo àwọn tó lọ ṣe tantrum, tó lọ throw tantrum síwájú Pàǹtí ní ìjọ ìmọ̀ ti sọ tẹ́lẹ̀, ẹni tó mo mọ̀ tó lè pe, tó lè involve federal sọ̀rọ̀ yẹn, ìyẹn tí àṣẹ kankan or tí power federal bá wà nínú ọ̀rọ̀ náà, it's going to be Adetoun, because it's most of the line, because when it comes to kids, when it comes to children, she deals in that as being a child nutritionist, and then she has the charity stuff like that that try when it comes to rehabilitating children, kids. Tó bá ti dọ̀rọ̀ ọmọ, ṣó ti yé yín? She's into that. So anybody bá tiẹ̀ máa ní power kó fẹ́ pe federal lórí ọ̀rọ̀ náà based on this or whatever happened, it's going to be Adetoun. Ẹ lọ go and do your research. Invest that time in researching. So it's not Princess ò lẹ́nu federal ìpè kan ó pe federal pé kán wá ní kán má fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀. Princess ò lẹ́nu ẹ̀, Ìyábọ̀ gan ò ní ẹnu ẹ̀. Tó bá jẹ́ pé state ni, àmà ní òkè bọ̀ pé federal, tí federal bá involve nú ẹ̀, because ministry of kinní kan nìkan làwọn ọlọ́pàá ní ó fáwọn ní àṣẹ. Ẹni tó lè tí mo rò pé ó lè tẹ bọ́tìnì yẹn is Adétóun, not àwọn tẹ́ ẹ tí ẹ̀ ń dárúkọ ẹ̀ tẹ́ ẹ̀ ń focus lé lórí. But at the end of the day, all those you ọmọ yẹn ń ṣe ọmọ Princess, ọmọ àbúrò Princess ni. Rather than focusing on all these ones, say Princess tó tẹ bú Princess lẹ́ni, tẹ bú Ìyábọ̀ lọ́la, tẹ bú eléyìí lọ́la, rather than focusing on, because to me, ó kọ̀dà pé bóyá èdè fẹ́ máa di àwọn tó advocate gan fún nígbà tẹ́ tó máa lè máa bú lọ́ọ̀yà, lọ́ọ̀yà tó jẹ́ pé òun ló sọ̀rọ̀ sí, òun ló dá sọ̀rọ̀ tí magistrate gan fi grant and bail in the first place. Òun ló ní pé àìgúnjẹ bribe táwọn ọlọ́pàá fẹ́ gbà, pé kò yẹ kán gba bribe lórí ọ̀rọ̀ náà. This same lawyer is the one that is fighting for it now. So I don't get it that it's this same lawyer that you are abusing. It like it just sounding somehow to me. Focus on what exactly is holding him in there. Kí ló sọ pé ó ṣẹlẹ̀? Kí ló fàjà láàrin àwọn lọ́ọ̀yà tí wọ́n ní wọ́n represent ẹ̀? Ta ló gba lọ́ọ̀yà méjì mẹ́ta? Kí ló ṣe? Bàbá Ìjẹ̀ṣà náà ló employ ilé, ló employ lọ́ọ̀yà eléyìí ni? Báwo ni lọ́ọ̀yà mẹ́ta márùn-ún ṣe wà lórí ẹjọ́ yẹn? Báwo làwọn lọ́ọ̀yà yẹn gan ọ̀rọ̀ wọn ò ṣe yéra wọn? Focus on that one first. Ẹ focus lórí ìyẹn rather than ẹ Ìyábọ̀ ó ṣe kí ó dó eléyìí, ẹ Princess ó dó yẹn, ẹ kíní kan, all those ones yẹn ṣe rí ìyẹn later ní gbogbo yẹn. Ẹ mú yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ẹ focus pé kí ló dé tí wọ́n ṣèṣì ń mú mọ́lẹ̀? Kí ni wọ́n ní ó ṣẹlẹ̀? Ṣé bribe yẹn náà ni, àbáwọn lọ́ọ̀yà ni wọ́n bára wọn máa fọ ní wọn mọ́ bó ṣe ń ṣera wọn? Ẹ má jẹ́ kéde máa dèyìn bébí èdè bá ń dè yín o. Ìyẹn lọ bẹ́ẹ̀, ìyẹn lọ bẹ́ẹ̀. Ǹjẹ́ mọ̀ wípé kò kí ń ṣe gbogbo ènìyàn tó ní owó, tó rich, not it's not all rich people that have peace of mind. Peace of mind is something that money cannot buy. Kò yé yín ipò olówó lọ́wọ́ does not mean pé Ọlọ́run gbà fún ẹ. Àwọn èèyàn tó lówó lọ́wọ́ tọ́lọ́run gbà fún, àwọn ènìyàn tí wọ́n ní owó tí wọn ò lè tọ́ ọmọ kóyàn kó yanjú, irú àwọn èèyàn bẹ́ẹ̀, Ọlọ́run ò gbà fún wọn. If you are so desperate to prove to the public I'm this, to convince the public I'm that, ẹni tí Ọlọ́run bá gbà fún, ẹni tó bá ní, like someone that has the grace, once you see that person, you see that grace radiate over. They might not be rich, they might not be rich. Baba brown shoe tí ex yín, tẹ́ bá gbọ́ pé bóyá ó ṣe oríire kan àbí wọ́n ká oríire kan mọ́, ìgbà yín lẹ máa rántí wípé ayé yín ti bàjẹ́. Ìgbà yín lẹ máa rántí wípé ó ṣoògùn sí mi ní oní ìfomi lò ó, ó lu àìsíkì mi ní o, ó ṣe gbá. Ìgbà yín lẹ máa mọ̀ pé ẹ wá yí asán. Tẹ́ ẹ bá ti gbọ́ pé bí nǹkan kan ṣẹlẹ̀ tó jẹ́ oríire fún un, ìgbà yẹn lẹ ṣẹ̀ máa mọ̀. Ìgbà yẹn lẹ máa sunkún. You now start ranting, you now start come out and start ranting, you start ṣépè, you start ṣe gbá, you start ṣàgbọ̀n. Ẹ máa ṣépè fún àwọn ọmọ tí ẹ fi okó abẹ́ yín bí nígbà tẹ́ ẹ tọkàn kó yàn kó yanjú. Ẹ lè mọ bó ṣe ń rí.
Tẹ́ ẹ bá gbọ́ pé ó ṣoríire, ìgbà yẹn lẹ máa rántí bí ayé yín ṣe bàjẹ́. Ìgbà yẹn lẹ máa rántí wípé ẹ kọ̀ wáyé asán ni, ẹ kọ̀ wá láyé bẹ́ẹ̀ ni tí ò sí láyé. Ìgbà yẹn lẹ máa rántí wípé kò sí nǹkan dáadáa tó ti ṣẹlẹ̀ sígbésí ayé yín. Láti ìgbà tí ẹ ti fi ẹni yìí sílẹ̀, ẹ ò lè tọ́ka sí oríire kan tẹ́ ẹ ṣe. Nígbà tẹ́ ẹ bá gbọ́ pé òun ṣoríire, ẹ wàá ṣẹ̀ṣẹ̀ wá ẹ resurrect, torí pé you are craving. It is only a man that has no integrity láwa ẹni tó tẹ́ ẹ bá pera yín ní big man, you call yourself a big man, a big man, no big man will now come and start ranting and ranting and ranting over a woman that you've left for close to 18 years. No big man will do that. No man that has integrity will do. Tó bá tiẹ̀ ń bú yín lójoojúmọ́, obìnrin máa ṣẹ̀ṣẹ̀ obìnrin. Big man tó jẹ́ big man ò ní máa bọ́ sí orí social media pé ó fẹ́ máa bóbìnrin máa ta ohùn sóbìnrin máa ṣépè. Nígbà tí ẹ̀ rí oríire kan kankan ṣe, ojú kan ni oní ilé ayé yín wà. Tẹ́ bá wá gbọ́ pé èèyàn kan ṣe oríire kan, ìgbà yẹn lẹ máa ṣẹ̀ṣẹ̀ wá rántí pé ẹ̀yin náà máa wà láyé bẹ́ẹ̀ tí ò sí láyé, tẹ́ kọ̀ wáyé asán. Ìgbà yẹn lẹ máa fẹ́ máa trap láti máa tap nínú glory, nínú star ẹni náà, nínú grace ẹ̀. That is when you now start typing to make yourself relevant, because you are literally irrelevant. When you hear something good has happened to this person, then you wake up from your slumber to quickly tap into that, because you have nothing going on in your life. If you have something significant going on in your life, if you call yourself a big man that has everything going on in your life, you will not even hear it. Go say, you, what are you doing on social media? What is a big man doing on social media? How can a big man be saying that he's coming to be ranting on social media? Who does that? Ìjọ́ wo lẹ ti rí Ọ̀tẹ́dọ́lá tó bọ́ sórí social media tó ń rant? Ìjọ́ wo lẹ ti rí Mike Adenuga tó bọ́ sórí social media tó ń rant? When did you hear all those people coming on social media to be ranting? Gbogbo àwọn tẹ́ ẹ jọ ń ṣe ọ̀rẹ́, mélòó ni wọ́n lẹ rí tó ń rant? Àbẹ́yìn lẹ máa kọ́kọ́ ní marital problem? Àbẹ́yìn lẹ máa kọ́kọ́ fobìnrin kan lẹ̀? Àbẹ́yìn lobìnrin kan máa kọ́kọ́ bú? Ṣẹ́yìn lẹ máa obìnrin máa kọ́kọ́ bú ni? Báwo lẹ ṣe ń rí pé ó ń bú yín gan in the first place? Báwo lẹ ṣe ń tẹ́tí sílẹ̀ pé òkè ká ní pé ẹ̀ tí ẹ̀ mọ̀ bóyá obìnrin bí àwọn kan ló pè ń pé ó ń bú yín? Báwo lẹ ṣe ń give attention láti máa gbọ́ pé ó ń bú yín? Tí ẹ bá ní nǹkan tó significant tẹ́ ń fi gbèsè ayé yín ṣe, kò yé yín. Girlfriend wo gan ló ń fẹ́ bàbá brown shoe? Torí mi ò rò pé mo lè ní bàbá brown shoe ní boyfriend kó wá máa bọ́ sí social media, wá máa rant nípa ex baby mama of 18 years ago. It's an insult upon injury, a very, very big insult. It shows that you are still obsessed. You've not gotten over this person. Since you are still interested in whatever is going on in that person's life, that means you are not over this person. That means you need this person relevant to do what? For yourself to be relevant, because you are literally irrelevant. And for you to even include the children into it. Báwo làwọn adult tó jẹ́ pé adult méjì máa máa jà, ẹ máa máa mú tàwọn ọmọ lọ? Mo hate irú nǹkan bẹ́ẹ̀ yẹn. I dislike it with passion, with passion. Èmi àti alájọ́ ní kwanta náà, èwo ni tàwọn ọmọ? Kí ló kà àwọn ọmọ? Kí ló kà àwọn ọmọ bàbá àwọn ọmọ ẹ nínú ẹ̀? Insult me. If I have not insulted you or insulted your child, you had no right to insult mine. Ẹni tó bá jábí amọ tó bímọ, tó tọ́ ọmọ, tó yàn tó yanjú, kò lè bú ọmọ ọlọ́mọ, kò lè máa ṣépè fún àwọn ọmọ ọlọ́mọ láyé. So far tí ẹni yẹn ò ti ṣépè fáwọn ọmọ tiẹ̀, you will not see abiyamọ láti máa ṣépè fún ọmọ ọlọ́mọ tóun bí titi ẹ̀. Ìgbà tí bàbá brown shoe òkúkú tọkàn tó yàn tó yanjú rí, kò lè mọ bó ṣe ń rì. Ẹ wá máa ṣépè fún, ẹ máa ṣépè fáwọn ọmọ láwọn ọmọ tẹ́ ẹ fọkó yín bí.
Àbẹ́ẹ̀rí bí ayé má ní í ṣe wá bàjẹ́, kí èèyàn dẹ̀ máa fira ẹ̀ máa ṣẹ̀sín, torí bàbá Brown Sugar kàn fira ẹ̀ ṣẹ̀sín ni. Kó o kọ̀ déédéé sùn, kó o kọ̀ jí, kó o dẹ̀ ní mo fẹ́ lọ fira mi ṣẹ̀sín lẹ́nìí, mo fẹ́ lọ fira mi ṣẹ̀sín lẹ́nìí, mo fẹ́ lọ fira mi ṣẹ̀sín lẹ́nìí. Kò sí big man tó máa deliberate fẹ́ fira ẹ̀ ṣe ẹ̀sín torí obìnrin. Obìnrin tẹ̀ tiẹ̀ sí together ni o, torí pé ó bu yín. If you have significant something, you will not say, "Ah, ó ń bú mi, ó ń bully mi, mo fẹ́ lọ ṣépè fún, mo fẹ́ lọ bú padà." Ọkùnrin kùnrin láì ṣe obìnrin, ọkùnrin kùnrin láì ṣe obìnrin. Ẹ̀ wá ní big man. Látijọ́ tí wọ́n ti ń bú Tinubu, ẹgbàá mélòó lẹ ti rí tó bọ́ta tó ń rant? Àbí bí a ṣe ń bú bàbá bùbù lójoojúmọ́, ìyẹn bàbá Buhari, mélòó ní wa ló ti gbé? Mélòó ní wa ló ti sue lọ court fún defamation of character? Mélòó nú rant? Ìgbà mélòó ló ti bọ́ta tó wá rant pé wọ́n ń bú mi, jẹ́ wọ́n á bú wọn padà? No big man, no man with integrity will be having time to come and be abusing a woman. Woman in you on social media, because the woman abuse you on social media. You want to come and abuse the woman on social media. A self-acclaimed big man. A self-acclaimed big man o. You have no shame. Ó yẹ kẹ́ ẹ lọ bury shame yín, kẹ́ ẹ lọ bury orí yín sí ibì kan. For the past 16 years, mo là mo fomi lò ó ṣògùn sí mi, mo là mo fomi lò ó ṣògùn sí mi, mo là mo fomi lò ó ṣògùn. Òkè ìgbà tójú dẹ̀ tí wá ká nínú ògùn tó ṣe fún yín, kí ló dé tí ilé ayé yín ò ṣe tí gbéra? Kí ló dé tẹ̀ ṣe wà lójú kan bí omi adágún? Kí ló dé tí ẹ̀ ṣe tí ì ṣe ohun rere kan nú ayé yín?
Gbogbo tó ń dùn ẹni máa dìbàjẹ́ ni. Àfi tó kò tẹ́ mi wá fẹ́ mi bá gbéra sórí Facebook yìí bẹ́ẹ̀ pé mo gbéra sórí Facebook, gbogbo tó gbẹ́kẹ̀lé tó dáwọ́ lé kò ní yọrí sí ẹ lágbọ́ Ọlọ́run. Ayé máa bàjẹ́ ní òfin máa bá ẹni. Wọ́n ní odó yìí nísinmi òní nísinmi, ọmọ odó kì í nísinmi òní nísinmi o. Ojú oró kì í gbó, ẹja ò kì í sùn kì í nísinmi òní nísinmi. Lágbọ́dọ̀ tó kún bá àṣàbí ọmọ Fóyèkẹ́ ọmọ Yáyì, ayé máa bàjẹ́ tọmọtọmọ nílé ayé òní rójú ọ̀nà òní ráyè.